Ìwọ̀n bẹ̀yìn aráàlú, gbogbo tó ṣẹlẹ̀ yìí, èmi tí mo dá lẹ́nìí.
Allahu Akbar.
Èmi Ádámù Yàyà, gbé kámẹ́rà sí mi, èmi náà lẹ́kọ̀ọ́ ẹ̀dá o. Tí n bá ti jẹ́ kó ń kálukú dó láyè rẹ̀ ni kò ní débi tó dé dóyìí. Ilẹ̀ ẹ̀dá wa ń pè mí pé ẹ dákun, á wàá pè yín, ẹ dákun, ká wá pẹ̀tù sí ọ̀rọ̀ ìlú ni. Èmi ẹ mo ti fi lu yín lẹ̀ fún yín. Ṣé ẹ ti fi lu yín lẹ̀ ni? Èmi ti pọ́ọ̀lù yín, mo ti fi lu yín lẹ̀ o. Mo ti dá bàbá mi lọ́mọ yín, èmi ti fi lu yín lẹ̀ o. Bọ́ bá ti wù yín, ẹ máa ṣe. Wọ́n sọ fún yín ní ìpọ́n náà sókè. Wàláhì, mo búra ní ọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run lèmi fi búra. Tí mo dúró ọba wà lójú ọ̀nà yìí tẹ̀lé kẹ́yìn tó tún wá pè mí ní sí pé kébì ó tún máa dá sí kí n tún múra. Èyí tí mo ní ìlẹ́sẹ̀ ìlé dá sí mọ́ náà nù tó dìjà títí dì sí náà èsì ní dá sí. Ẹ lọ wójú tù lu ara yín. Èmi ní tẹ́mi fẹ́ ṣe tọ́pọ̀ ìtọ́kàn ká ń ṣe o. Ẹ lọ wá ìtẹ́ bá ṣe fún lu ara yín tẹ́ẹ̀bì kú olóko bí tẹ́ ẹ ṣe kí ni o tẹ́ wa ẹ ti wọ one chance. Ẹ mọ̀ wá sẹ̀mí sísẹ̀ ní kẹ́ wá pè mí kẹ́ni àwa parí ìjà náà ìyẹn àwa ṣe gbáná ta ní ń já ìjà kan lèmi fẹ́ kẹ́ mọ̀. Ibi fílàní bá ti dágbére epo dàrọ kò tún ní saka lẹ́mẹ̀ mọ́. Wọn àtàyìn kẹ́yìn àbá ló kọjá ni a sì gbá a sàwò. Ó kọ̀ wo mo ní láàrin tẹ́lẹ̀? Ó kọ̀ wo ni mo ní láàrin tẹ́lẹ̀? Ó kọ̀ wo ni bàbá mi ní láàrin tẹ́lẹ̀? Bí èèbá ṣe bẹ́ẹ̀, ibi ilẹ̀ ṣe mi mọ́. À inú ẹni tó yẹ kó máa hu kó máa sunkún lónìí ni mo wà. Àmọ́ Ọlọ́run sí bí ìbá yẹ kí wọ́n láníyàn, kò yẹ kémi náà wà lérí àga yìí mọ́. Ó tó tí wọ́n sọ fún mi pé inú màá tó ń fún mi náà ló yí mi lọ́wọ́ yìí, má dá sí mi mọ́.
Allahu Akbar.
Má dá sí mi mọ́. Ádámù Yàyà, èyí tó ṣe inú àlámọ̀rí mi yìí ó tó. Báwa náà bá sì ní ìkànnlẹ̀ yìí, á pè bàbá Mùdírù pé kó wá sí rárá. Bàbá Mùdírù ló sì jáná. Bàbá Mùdírù wa mọ́tò fúnra rẹ̀ láti kó délẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Láàrin kan kọ́dà wọ́n délẹ̀, wọ́n tún lọ lè lọ́ọ̀jì ara wọn sí hòtẹ́ẹ̀lì.
Bẹ́ẹ̀ni.
Ipe káà náà mọ̀ sanwó, òun náà sanwó ara wọn. Àwọn aláwa dúró pé ah, eléyìí ọ̀dà ibi tí ẹ tẹ̀ lọ́ọ̀jì ara yín sí ìwọ̀n kọ̀ọ̀rọ̀ bá fà mẹ́. Àwọn èèyàn ń pè mí, wọ́n ń pè mí gidigidi gan. Èmi lèmi ò ní dá sí o, ẹ̀yìn sì ní sọ̀ kankan, kò sí tẹ́ ẹ̀ mọ́ wí. Déyà tó pè mí lọ́sàn yìí, bàbá Màrígà ló pè mí lọ́sàn yìí lójú mo wá sọ̀rọ̀ tí ń sọ yìí.
Allah.
Mo fẹ́ fòfin kan lélẹ̀ fún wọn bẹ́ẹ̀ ni. Ọ̀rọ̀ tí mo dá sí lọ́dún 25 tí mo mánítọ̀ rẹ̀ lọ́gbọ̀n ọdún tọ́pa rẹ̀ lójú dásí dásí pàbó, kí ni mo fẹ́ mọ dá sí bẹ́ẹ̀ nísìn? Tẹ́ ẹ̀ retí ọ̀rọ̀ lẹ́nu mi, ọ̀rọ̀ tí mo manage for 30 years, nígbà tí mo manage ẹ̀yìn nísìnyí, wọn ò rí mi lẹ́ni tí ọ̀dà o. For 30 years, for 30 years, tọ́padà wá lọ lè já síbi tí pàbó, kẹ́yìn tó tún wá pè mí nísìnyí pé kébì ó tún mọ dá sí kí n tún múra. Èyí tí mo ní ìlẹ́sẹ̀ ìlé dá sí mọ́ náà nù tó dìjà títí dì sí náà èsì ní dá sí ìgbà fólúwa.
Nísìnyí o.
Yóò kábà bólúwa nísinmi.
Kábà bólúwa.
Ẹ síbẹ̀ ni.
Kábà bólúwa nísinmi.
Kádàrá ò
Ṣe kọ̀ọ̀lá ìgbà kábà bólúwa nísinmi.
Kí ni àwọn ajíkẹ́ ilé fi ilẹ̀ tá a lè fi gbàgbé lé kámọ́dá láì mórè ní, kámọ́dá láì mórè ní, kámọ́dá láì mórè. Torí jọ́ tí bàbá wa yìí tó gorí oyè, bàbá Mọ̀lánà Mudirul Markazi,
أدام الله حياته ودولته.
tí wọ́n pe gbogbo ọmọ Markazi kọ́ wá ṣe bíyà fún wọn. Ká wá ṣe allegiance fún wọn ipe lẹ́yìn ìgbà tó bá lọ ní ti ní tí wọ́n jọ lè yan kọ́mítì pé àwọn ni kí wọ́n bọ́ bẹ́ẹ̀, wọ́n wá pe gbogbo ọmọ Markazi ní gbogbo ibi tí wọ́n wà láyé pé kí wọ́n wá ṣe bíyà. Inú ẹni tó lọ́jọ́ náà, èmi Ádámù Yàyà ìmẹ̀mẹ́.
Allahu akbar.
Mọ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ìyẹn sì jẹ́ kọ́rọ̀ bí àyàn lọ ń pẹ̀lẹ́pẹ̀lẹ́ ńjọ́ náà. Ẹni tí bá bẹ́ẹ̀ bẹ́ẹ̀, gbogbo àwọn àyókù wọ́n fọ̀rọ̀ sábẹ́ àwọn sọ ni. Èmi ni mo dìde ńjọ́ náà. Ẹ lọ wá késẹ́ẹ̀tì náà jáde tí mo dìde níjọ́ náà pé ah, ẹ gbogbo tí a sọ yìí kò sọ̀rọ̀. Ẹ bàbá Mùdírù ló kù tẹ́yìn, ẹ bá wọn sọ̀rọ̀ gidi. Èmi pẹ̀lú bàbá wa ìmáàmù ilé aláàyá, bàbá Murtala Nurudeen, èmi wọn lájọ lọ láti Kánò yìí.
Ilé ike wa yìí ṣẹ̀ṣẹ̀ ń pọ̀ ọmọ ọdún 5 gbà náà, àbọ̀mọ ọdún 4. Mo wá dìde níjọ́ náà, bàbá aláya ló ní kí n sọ̀rọ̀ yóò ń bí àfọ gbogbo nìkábà Kánò. Mo wá dìde níjọ́ náà pé bàbá Mudir, àwọ̀ tẹ̀lé yóò lẹ́yìn ìgbà tá a bá rí pé ń tẹ̀lé lọ́lọ́, ń tẹ̀lé ànábì.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀ ń tẹ̀lé lọ́lọ́, ẹ̀ ń tẹ̀lé ànábì, ẹ̀ ń ṣe tí iṣẹ́ Ádámù gbé kalẹ̀, ẹ̀ ń ṣe kí ni o, ẹ̀ ń ṣe, ẹ̀ ń tábà prógámù iṣẹ́ Ádámù lọ, ẹ̀ ń ṣe ń tọ́ yẹ kẹ́ ẹ ṣe ń bẹ́ẹ̀. Tẹ́ ẹ̀ bá tẹ̀lé Ọlọ́run, tẹ́ tẹ̀lé ànábì, tẹ́ ẹ̀ máa fọ́lò kẹ́ ẹ̀ máa tábà pílánì tí iṣẹ́ Ádámù gbé kalẹ̀ lọ fún Mọ́ríkàsì, nínú ẹni tí ọ̀kọ́kọ́ ní tẹ̀lé yé mi Ádámù yàyà yìí. Ẹ wò mí o, mo náwó sókè. Àwọn ẹ̀ dìde kìtìkìtì pé kí wọ́n fẹ́ máa wú mùdírù wa sáwọ́ sí wọn báyìí. Mùdírù sọ báyìí, ẹ jẹ́ kí afáàdáwọn yọ sọ tiẹ̀. Ẹ mọ tí ó jẹ́ ká afáàdáwọn yọ sọ tiẹ̀, ó ní láti jọ́ tó ti mọ̀ bó ti rí náà nù. Ẹjọ́ sọ tinú rẹ torí kò ní sọ̀kan mi lẹ́yìn. Òun ti ń rerí ti irú ẹ bí ọba ṣe báyìí ló wọ́n mọ̀ yí pé ìkàkà kùnú ẹ. Ẹjọ́ sọ tinú ẹ tọ́lá yìí kákàdá mọ́ bẹ́ẹ̀ nísìnyí. Ẹ ní ṣe o, ẹ sì ní sọ pé ẹ ní ṣe. Mo lọ́wọ́ adá báyìí. Yín wàá gbé ọ̀rọ̀ Sùfìyánù sọ̀rọ̀ kalẹ̀ fún yín. Tẹ́ ẹ bá tábà rẹ̀, pàtàkì tí mo fẹ́ sọ ń bẹ̀ ni pé wàláì mo búra ní ọ̀dọ̀ Ọlọ́run, tẹ́ ẹ bá tábà ọ̀rọ̀ mọ́ríkàsì inú ẹjọ́ kọ̀kọ́ takò yé mi Ádámù yàrá mẹ́mẹ́. Mo sì sọ tán, mùdírù ní ibẹ̀ náà láti fi sí. Torí pé gbogbo yín eríṣi mẹ́rin ni yín. Àwọn kan bẹ kóhun tó délé àga yìí, ọ̀rẹ́ òun ni wọ́n. Tó wọ́n sì fi lò ó tán, ọ̀rẹ́ òun náà wọ́n máa jẹ́. Àwọn kan sì ń bẹ́nu yín, ọ̀rọ̀ tòun yóò kàn wọ́n, ọ̀rọ̀ sí Ádámù lọ́kàn wọ́n àti tó gbé lọ́wọ́ ìlójú kí wọ́n fẹ́ bá wọn ṣiṣẹ́ inú ẹ̀ ládàmù ẹ̀yà ìwà ibi tó wọ́n sì fi sínú àná tó fi lọ lé bọ́lọ̀. Wọ́n tó wá ka àwọn ará méjì yòókù náà tọ́rọ́ náà tí mo fẹ́ sọ pọ̀ yìí torí náà bá dàmẹ̀ ya ìtọ́ fẹ́ náà láṣẹ. Lẹ́yìn ìgbà náà làwọn á ń bẹ̀rẹ̀ ètò láàrin ọdún mẹ́ tí tábà tí wọ́n fẹ́ ṣètò kan mọ́ríkàsì, wọ́n bá fẹ́ ṣètò kan, wọ́n ràn ní síwájú yìí. Àwa náà sì tẹ̀lé wọn, àwa náà sì lọ. Bá a bá dé yìí padà, àwọn tá a jọ lọ ní kọ́dà nílẹ̀ ní kí wá kúlé.
Bẹ́ẹ̀ni.
Lákọ̀ọ́kọ́ ọjọ́ ìpè ẹ̀mọ̀kú dìde, àṣìṣe yìí ń lọ pẹ̀lú mùdírù lọ́dún 10 tí fi ń wò wá wò.
Sá padà.
Tí wọn ò ní kí wa pé ẹ kúlé o, ẹ káàbọ̀, ẹ kú dìde.
Ẹ kú dìde.
Àṣebí bàbá lẹ fẹ́ bá ṣiṣẹ́, ẹ sì ti ṣiṣẹ́ bàbá àbí? Nígbà náà lèmi náà tó mọ application tí ń wí ìwé kí n lọ ìyí títí lọ Èkó, kẹ́nì kó sì má ṣe iṣẹ́ tiẹ̀ délé láyọ̀, ìsìnjó dùn mí.
Bẹ́ẹ̀ni.
Báwọn àmì bá àwọn èèyàn mi bá complain wọn ní ṣé bàbá mùdírù lẹ́ mánájà nàbí ṣé Adam?
Allah, bẹ́ẹ̀ni.
Ẹni tí ọba lè lọ wọ́n lẹ́yìn nìkan sọ fún pé wọ́n bá ti pè á lẹ́mìí àyè lọ, mo ní bá ọba ti lè lọ kó jòkó, èmi ọ̀ lọ. Ìyẹn sì gbọ́dọ̀ débọ̀, ó kù lẹ́nu sẹ́yìn, ẹ gbọ́dọ̀ débọ̀. Tàbá ìtìtì dán bàbá mùdírù ní ẹ káàbọ̀, yóò sì dáhùn eléyìí sọ báyìí.
Ẹ̀sìn.
Bàbá tó jòkó lérí àga yẹn, ṣé ẹ mọ̀? Ṣé ẹ mọ̀? Torí ẹ̀ kan wá sọ lónìí pé wàsíì nìkan náà ló lè bá a sọ̀rọ̀.
Kí ló fà á?
Ṣé ẹ mọ̀ tó fà á? Á sì máa wòra wa. Báwa náà bá sì ní ìkànnì yìí, á pè bàbá mùdírù pé kó wá sí rárá. Bàbá mùdírù ló sì dáná. Bàbá mùdírù wa mọ́tò fún àyè láti kó délẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Láàrin kan kọ́dà wọ́n délẹ̀, wọ́n tún lọ lé lọ́ọ̀jì ara wọn sí hòtẹ́ẹ̀lì.
Bẹ́ẹ̀ni.
Ipe káà náà mọ̀ sanwó, òun náà sanwó ara wọn. Àwọn aláwa dúró pé ah, eléyìí ọ̀dà ibi tí ẹ jẹ́ lọ́jà ara yìí sí ìwọ̀n gbọ́dọ̀ bá fà mẹ́ aláwọn ibi tó dánú gbòòrò ẹ̀ka lọ.
Allahu Akbar.
Àwa gbà wọn lálejò, bá a ti wá gbà sí fún ọjọ́ náà wá fún bàbá lójú. Wọ́n tún wá ń lọlé, wọ́n tún dìmọ̀ sí àárín mẹ́sídìsì funfun tí wọ́n lójú àdámúdá. Èyí náà lẹ́tọ̀ wà lọ, wọ́n lé èmi tí mẹ́lẹ́ yìí mi ò wá mọ́tò fúnra mi, ìwà mọ́tò ni ẹ jẹ́ kó gbé yín lọ ni.
Láti kó sí Kánò.
Bàbá wa wo ibi tá a bá sẹ́dé lẹ̀ yìí, ike gbogbo ilẹ̀ yìí ó ti wà lápò wa pẹ̀lú sẹ́búlù yìí. Ah, nílẹ̀ Haúsá ní iná èmi náà gbé Kánò yìí rí, ṣé Ádámù ti ń bẹ lọ pé kíkà yóò wúyà yìí, ọlọ́wọ́ látọwọ́ rẹ ni ìdí bàbá nínú tí wọ́n fi yí padà sí mi.
Allahu Akbar.
Èmi pẹ̀lú òjò kó sọ tí sọ yìí, mo máa ń kà ní mi lọ́wọ́ gan pẹ̀lú yàn. Wọ́n wá yí, wọ́n ti rí i pé sáwọn onífẹ́ máa jẹ̀bi ọlọ́ọ̀bá yìí. Bàbá wa yí padà pátápátá. Nígbà wọn dọ̀hùn, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ GSM nígbà náà ni. Wọ́n wá pe Econet mi jọ́nà lọ́kọ́ jáde, Econet ọkọ̀ wọn jáde, èmi náà gbà mí èso lọ sí.
Bẹ́ẹ̀ni.
Sáyé ojú ẹ, sáyé ojú ẹ. Wọ́n wá pè mí níjọ́ náà, wọ́n wá ní kí n máa gbé fáwọn àfáà yìí lọ́kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ni.
Lágbájá jẹ́ ń kí wọn náà.
Afábíláì.
Lágbájá jẹ́ ń kí wọn náà. Lágbájá jẹ́ ń kí wọn náà. Èyí tá a padà wá lọ lẹ́yìn ìgbà náà lọ sí mọ́ríkà, gbogbo nǹkan wá yàtọ̀.
Allah. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Kí ni mo fẹ́ fààyàn lẹ́kọ̀ọ́ fún yín ni pé wọ́n rí pa àwọn ò ṣe lẹ́nu, àwa ní ò sì ṣe ní ẹnu.
Ń ṣe ní sẹ́gidi.
À ń ṣe ní iṣẹ́. Bí gbogbo ẹ ti wá bẹ̀rẹ̀ sí yí wọnú ara wọn nu. Kí ni ìbẹ̀rẹ̀ sí yí wọnú ara wọn? Wọ́n ti tún wá wálẹ̀ yìí, wálẹ̀ yìí, wálẹ̀ yìí. Tẹ́lẹ̀ tí wọ́n bá wá rí gbogbo tí wọ́n bá ń dé ìmọ̀ náà lọ́rọ́ nìkan mọ̀ rí bẹ́ẹ̀.
Allahu Akbar.
Ìtẹ́mi wọn fi wá fì sí Kánò nínú. Àárín ìgbà tọ́lọ̀ ní ká jẹ́ àwọn àkọ́kọ́ sáláìsí inú ìlú tí wọ́n ti mú ìyàwó lọ. Ipa ta ló yẹ kí n fẹ́ yàwó látọ̀dọ̀ wọn láti Kánò yìí.
Allahu Akbar. Allahu Akbar.
Ọmọ ilé kéwú àyí ni wọ́n fẹ́ tó ti dìyà wa lónìí. Níbẹ̀ nílé wọn, ọmọ ilé kéwú àyí ni àmọ́ ti dìyà fún wa ní
òní. Bẹ́ẹ̀ni.
Wọ́n ń ṣe lọ bẹ́ẹ̀. À ń ṣe kọ̀wọ́kọ̀tẹ̀. Ìgbà fọlúwa.
Nísìmí. Kágbà bólúwa nísìmí. Kágbà bólúwa nísìmí. Kágbà bólúwa nísìmí. Kádàrá ò ṣe kọ̀ láì gbà. Kágbà bólúwa nísìmí.
Ọ̀rọ̀ pọ̀ nù, ẹni máa sọ̀rọ̀ gbọ́dún. Ibo ní ti bẹ̀rẹ̀? Bàbá Mudir.
Allahu hayatahu wa dawlatahu.
Nínú ẹ̀bùn tó lọ mú wọn ní observation. Kọ́ mọ observe Gbogbo nǹkan.
Gbogbo nǹkan.
Bí tèmi ọba sì tó tiwọn, èmi náà ní díẹ̀. Níní tí mo ní díẹ̀ ni òyà kọlura wa. Èmi náà sì dúró lérí bí mo dúró lákọ̀ọ́kọ́. Báwọn ti ń ṣọ́ mi, èmi náà ń ṣọ́ àwọn náà.
Allahu Akbar.
Wọ́n ń ṣọ́ wọn. Ọjọ́ lọ ibi ọjọ́, àwọn náà padà wá rí sí ibi iṣẹ́ mọ́gáìsì tí wọ́n wá rójú tu láìfún wọn náà mọ́. Tí wọ́n ò lè sọ pé kíní kan ló kù tí táwọn ń ṣe fúnra ara wọn mọ́.
Allahu Akbar.
Bí ẹ ti rì síbẹ̀ làwọn náà rì síbẹ̀ tí wọ́n ń gbé wá rìn. Bàbá Mudir wọ́n lè lárùn mi. Èmi ò ní kò wọ́n da tán o, mọ́ sọ yìí o. Èmi ò sì ní wo ní mistake. Ẹ mọ̀ pé mi wọn náà máa ṣe para wájọ́ mi níbi ọ̀rọ̀ mọ̀. Bàbá gbìyànjú. Wàláì bàbá gbìyànjú. Èyí ló wá fà á tí mo wá rí i pé àwọn tí ò ní tajà wù pẹ̀lú wa ká bẹ̀rẹ̀ sí máa bá wọn ṣe. Tá a sì mọ̀ pọ́lọ̀ nǹkan àwọn náà kí nǹkan yóò lè ṣe kí ni o kò lè lọ. Èmi náà bẹ̀rẹ̀ sí mú mọ̀nà wá fún wọn. Kò wá sí mọ̀nà tí mo wá mú fún wọn wá láyé wàláì wọ́n lò. Tó bá dá ìkan yìí bẹ́ẹ̀ ti ṣe yìí o, ó ti di pọ́ bẹ́ẹ̀ mọ́ jí bá kan, ẹ̀ bá sì sún bẹ́ẹ̀ ni. Ẹ̀ bá ṣe báyìí, àkàrà mọ́kànlá ẹ̀ bá ṣe báyìí wọn náà bó ti fẹ́ ká ṣe lónìí tọ́, á sì ṣe bẹ́ẹ̀. Bàbá ń sún, wọn ò wá rí jìtì. Wọ́n wá sún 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 tó fi wá fi pé wọ́n fi da láàrẹ̀ o. Bàbá sún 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 fi da láàrẹ̀. Bí ìbáyìí kí wọ́n láníyàn, kò yẹ kémi náà wà lérí àga yìí mọ́. Ó tó tí wọ́n sọ fún mi pé inú màá tó ń fún mi náà ló yí mi lọ́wọ́ yìí ó má dá sí mi mọ́.
Allahu Akbar.
Má dá sí mi mọ́. Ádámù Yàyà èyí tó ṣe inú àlámọ̀rí mi yìí kò tó. Bọ́lá bá wá fẹ́ dányàwó yóò gbé ọ débẹ̀. Tí ó wàá wò pé ṣé bí àtọ̀ òun òun purọ́ ni àbóǹsòótọ́. Tí ó wàá lánàá kalẹ̀ pé ṣé bí ààrẹ lọ́tẹ̀lé ni àbí fẹ́nu.
Bàbá ti ṣe, Ọlọ́run ti ṣèdánwò fún bàbá Mudirul Markaz lérí ọ̀rọ̀ gbogbo ọmọ Markaz wípé ṣé bí àti wọ́n ṣe fún ọ lọ́tẹ̀lé ni àbí fẹ́nu ara rẹ̀ lérí yìí tẹ̀lé bí àyẹn lọ́sọ̀ wọn dàlá rẹ̀. Ọlọ́run náà wá ń sì dánwò fáwa náà wípé ṣé bí àtẹ̀sẹ̀ fún lẹ́tẹ̀lé ni àbí fẹ́nu ara yín. Wọ́n sọ fún yín ní ìmọ̀ náà sókè. Wàláhì mo búra ní ọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run lèmi fi búra tí Mudiru ọba wà lójú ọ̀nà yìí tẹ̀lé. Bí bàbá Mudir aqsamtu bi rabbil Kaaba, tọ́ba yẹ pé ń fi rí wá gbà pààrọ̀ ni, àbí wọ́n ṣe tó wọ́n, àbí wọ́n yàn wá jẹ, èmi Ádámù ayé òní tẹ̀lé wọn. Sọ bẹ́ẹ̀.
Bàbá wa bá fi yé wa pé bàbá Sheikh Markaz tó ẹ pé wọ́n bá ń ṣe tó wọ́n ni àbí wọ́n fẹ́ rí àwọn ọmọ kéwù bàbá.
Billahi la ilaha illa huwa, tí wọ́n bá ṣe tí ọ̀dà ní àga mi ní tẹ̀lé wọn.
Tó ẹ bá ń ṣe tí ọ̀dà lẹ́yìn àga wọn ni bàbá Waziri Markaz ò ní tẹ̀lé wọn.
Mi ní tẹ̀lé wọn o. Bí bàbá mi bá ṣe tí ọ̀dà mi ní tẹ̀lé, torí Ọlọ́run tiẹ̀, èmi Ọlọ́run tèmi ni. Bí yàrá ìyá mi bá ṣe tí ọ̀dà mi ní tẹ̀lé, bí bàbá mi bá jáde sí mi, màá sọ fún pé bí tó gbé mi lé nítorí kí n máa ṣe ní mo ṣe. Tó o bá wà lérí anáàrùn mi ní tẹ̀lé ọ. Kò sí tẹ́lẹ̀ lè fi tàmí jẹ, kò sí, kò sí, kò sí. Sọ bẹ́ẹ̀.
Kò sí tẹ́yẹ lẹ́ni tó lè fi tán bàbá wa jẹ́, gbogbo tó lé ní owó ni, ipò ni, iyì ni.
Lẹ́yìn ìgbà náà tẹ́mi rí òní àwọn mọ́ríkàsí ọ̀bá wa tẹ̀lé mi ní tẹ̀lé. Òfin ìkejì ni mo sọ fún èyí tẹ́ ń pè mí ni gbogbo ẹ̀wọ̀n mọ́ríkàsí àti bàbá mọ́ríkàsí, àwọn ọmọ mọ́ríkàsí wa, àwọn bàbá mọ́ríkàsí wọ́n wà, mi ò ní ẹ tẹ̀lé wọn lérí bátìlì, torí wọ́n mọ̀ pé ṣé gbogbo tí wọ́n ṣe ń bẹ̀ náà lọ́dà ni, àbí gbogbo wíkúwí tí wọ́n wí bẹ̀ yìí náà ni, gbogbo wíkúwí tí wọ́n wí bẹ̀ ọ̀rọ̀ ọmọ ni. Èyí tó bá dá ń bẹ̀ á mú, èyí tí ó bá dá dá padà sí wọn. Àmọ́ bí ọ̀rọ̀ mọ́ríkàsí o, bàbá òṣèṣe kúṣe o, wọ́n ṣe ń tọ́lọ̀ fún wọn ní agbára. Èyí tó kẹ́ mi nu, èyí tó dá mi padà sílé náà ni mò ń ṣe títí di ọ̀la. Lọ́jọ́ jẹ́ kí tọ́rọ̀ mi já sí ní ìsìnkú yóò dùn mí. Ọlọ́run ọlá tiẹ̀ kalẹ̀, èmi náà láti mi, àjọ ń lò papọ̀ náà ni, kò dùn mí o. Èyí tí wọ́n á sọ fún yín ni kò ní dùn mí. Dókùn ìgbà tẹ́yẹ pé ẹni tí mo ṣe bí àfọkọ̀ jàmbá mi.
Allahu Akbar.
Ẹni tí mo ṣe bí àfọlọ́kàn mi bẹ́ẹ̀ kọ̀ jàmbá mi, kò sì disappoint mi. Wọn ò jàmbá mi, kò sì disappoint mi. Mo kí n kúṣẹ́ bàbá.
Bàbá kí bàbá Sheikh Markaz, bàbá kí yín ẹkú sẹ́ ẹkú àfarasẹ.
Bẹ́ẹ̀ náà mo bá wá rí tán báyìí tí mo rí pé ń jàmbá ojú ọ̀nà wa yìí, ẹ̀ ń jàmbá ìlú yín, ẹ̀ ń jàmbá orílẹ̀-èdè yín, ẹ̀ ń jàmbá ẹ̀sìn yín, ẹ̀ ń jàmbá ọmọ ìyá yín, ẹ̀ ń jàmbá àwọn ọ̀rẹ́ yín. Bẹ́ẹ̀ náà báyìí bá rí bẹ́ẹ̀ lónìí ní sí kíláàsì.
Allahu Akbar.
Àmọ́ èmi máa ti ṣe o, ní tí ṣe náà ni pé mi ní tẹ̀lé yín.
Àdúpẹ́ tọ́lọ́wọ́ tó yín sí kékeré máa jàmbá àwọn ọmọ ìyá yín, ẹ̀ jàmbá àwọn ọ̀rẹ́ yín, ẹ̀ jàmbá àwọn ọmọ kéwu yín, tó tẹ bá rí bẹ́ẹ̀ lónìí ni àpò làwa ṣe àwọn ọmọ kéwu.
Mo bá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Lèmi náà fi ní kí gbogbo ayé mi tí mo wéèsì kò wéèsì lásán. Gbogbo ọdún tí mo lò, Ọlọ́run jọ wéèsì. Bí èèbá ṣe bẹ́ẹ̀, ibi ilẹ̀ ṣe mi mọ́, à inú ẹni tó yẹ kọ́ máa hu kọ́ máa sunkún lónìí ni mo wà. Àmọ́ Ọlọ́run sí.
Alhamdulillah.
Lójú mi náà ò lè máa tábà iṣẹ́ lọ ní àyìn. Bí èsì bẹ́ẹ̀ tí mo bá rí pé bẹ́ẹ̀ ti ń ṣe ọ̀dá ni, èmi ò ti kó lọ́fíìsì yìí. À mi ì tijú yàn dé bẹ́ẹ̀. Ilé kéwú yé mi ti fi lọ, wọ́n bá wù yẹn yẹn lómi wá bẹ́ẹ̀, wọ́n máa wá ṣe. Kò sí tèmi wá. Gbogbo àtàyìn kẹ́yìn, àbá ló kọjá ni, á sì gbá, á sàwò, ó kọ̀ wo mo ní láàrin tẹ́lẹ̀. Ó kọ̀ wo ni mo ní láàrin tẹ́lẹ̀. Ó kọ̀ wo ni bàbá mi ní láàrin tẹ́lẹ̀. Tí màá ṣùgbà rẹ̀. Ẹ má bàa ló kọjá, ẹ má pè báyìí, ẹ má ṣe gbá, ẹ má ṣàwo. Ṣé ẹni èyí tí mo ní náà kí ni mo rí fi ṣe fún yín? Èyí tí mo fọ́kàn ṣe fún yín, èwo lẹ rí mẹ́rí bẹ́ẹ̀? Kí wàá lẹ́rù tó fẹ́ mọ bà mí? Ọlọ́run nìkan ló lè gbèmí Ádámù àyà kọjá kò sóńtọ̀. Sọ bẹ́ẹ̀.
Kò sẹ́ni ó lè bàbá wa lóko jẹ́ torí wọn náà ọba lọ́ba tí.
Èmi pẹ̀lú kọ̀ọ̀kan bá yẹ mọ́ wà lérí àga yìí. Èyí tí mo sì ní dá sí òun, èyí tí ìsìn náà ní pé ní sí o, èyí ní dá sí. Èmi ò ní rojú ẹnìkan. Ẹ̀yin tẹ́ wá ń pè mí, ìtọ́wájú kí n sọ̀rọ̀ yìí. Ilẹ̀ tẹ́ wá ń pè mí pé ẹ dákun, á wàá pè yìí. Ẹ dákun, ká wá pẹ̀tù sí ọ̀rọ̀ ìlú ni. Èmi mo ti fi ìlú yín lẹ̀ fún yín. Ṣé Ti fìlú yín lẹ̀ ni èmi ti Pọ́ọ̀lù yín. Mo ti fìlú yín lẹ̀ o, mo ti dá bàbá mi lọ́mọ yín. Èmi ti fìlú yín lẹ̀ o, bọ́ bá ti wù yín ẹ máa ṣe. Ẹ mọ̀ wá sẹ̀ mí, sísẹ̀ ní kẹ́ wá pè mí. Kẹ́ni àwa parí ìjà náà, ìyẹn àwa ṣe gbádà ta ní ń jà. Ṣéjà ń bẹ mi lè dá sọ̀rọ̀ yìí ni. Ẹ dákun torí Ọlọ́run, nígbè mi ò lè dá sí i. Ẹ lọ lè yẹjú ẹ láàrin wọn, ẹ yẹjú ẹ láàrin ara yín. Pírọ́blẹ́mù tí yín nu. Pírọ́blẹ́mù tèmi ni kémi ó jókòó sí àyíkí máa wójútu ara mi. Àtójútu àwọn ọmọ mi, ìtàn bá wá dàrí àwọn ọmọ. Torí ìkẹ̀kẹ́ mo fẹ́ kẹ́ ẹ mọ̀ o. Ìkẹ̀kẹ́ lèmi fẹ́ kẹ́ ẹ mọ̀. Ibi fílàní bá ti dágbére, epo dàrọ, kò tún ní saka lẹ́bẹ̀ mọ́.
Ibi tí fílàní
Kí n tó sọ pé èsì nǹkan mọ́, kí n tí mo wí èmi ọjà. Ní tí yẹn bá yí kọ́mọ lẹ́nu rẹ̀, èmi ọjà o. Mo ti rí bẹ̀ tán. Kò sí tí wọ́n lè ọ́fà mi bẹ́ẹ̀. Kí ẹ báwọn náà ní dáadáa tán ṣe fún mi. Wọ́n ti dáadáa tọ́pọ̀ o. Èmi ló ṣaláì moore. Bóò ni mo ṣe báyà yìí lógún ọdún 30 ọdún tí wàá ní kò ṣe dáadáa fún mi. Dáadáa tọ́pọ̀, àmọ́ kò lè hànà mi bí òdodo. Kò sí dáadáa tẹ́yẹ̀ ní ṣe fún mi láyé tó lè jí kí n mọ́ òdodo.
Kò sí dáadáa tẹ́yẹ̀ lẹ́sẹ̀ fáwọn àlùfáà wa láyé tó wàá dí wọn lẹ́nu níbi òdodo.
Kí n bá ka dáadáa yìí tẹ́ ṣe fún mi kò tiẹ̀ lálà. Wàláhì Ọlọ́run bá mi kí yín o. Èmi náà sì bẹ́ẹ̀ lọ́kọ́ bá dúpẹ́ fún yín.
Àmín.
Ẹ ti dáadáa fún mi. Ẹnu pírọ́blẹ́mù tí mo ní yìí ni pé mi ò fẹ́ kó ní òdodo. Ẹnu ìyọnu tí mo nínú. Ìwọ̀n bẹ̀ yẹn aráàlú gbogbo tó ṣẹlẹ̀ yìí, èmi tí mo dá lẹ́nìí.
Allahu Akbar.
Èmi Ádámù Yàyà gbé kámẹ́rà sí mi. Èmi náà lẹ́kọ̀ọ́ ẹ̀dá o. Tí n bá ti jẹ́ kó ń kárí kó dó láyè rẹ̀ ni kò ní débi tó dé dóyìí. Mo wá tọrọ àforíjì lọ́wọ́ yín lérí gbogbo èyí tí mo ti ṣe lọ́gbọ̀n ọdún. Ẹ dákun, ẹ má bínú. Dèdè ìmọ̀ tí mo ní, mo fi ràn yín lọ́wọ́ nínú ìlú bí mo ti lágbára mọ́. Ẹ̀yin Ìlọrin ni mo ń bá wí. Dèdè ọgbọ́n tí mo ní, mo fi protect interest yín nínú ìlú àti lẹ́yìn òde. Èmi ò sì wóyè. Mo ti ẹ̀wá ẹ̀ ní fún mi torí mo ti lẹ́sẹ̀ lọ́dọ̀ yín. Èmi sì ti gba kádàrà mi. Kí n tó wá máa pọ̀ tí ní ìwé eléyìí lọ tí fi kú, èyí tí mo ní ìlèsè mọ́nu. Gbogbo èyí tí mo ti ṣe, ẹ foríjì mi. Ẹni tí ń bínú náà pé mo ṣe pé yìí ṣe mọ́, kó kó ń bẹ́. Ẹ yá fi mi. Èyí ṣe mọ́ náà ni. Níta bá rí ẹ pè mí. Èmi ò sì fẹ́ ágíù. Ẹ jọ̀ọ́ o, ẹ̀yin èèyàn wa yìí, ẹ jìnnà sí mi. Ẹ má ra ni pè mí o. Ẹ sì má lè lè lọ́sẹ̀ máa bàbá mi kán máa pè mí. Tí màá fi láàánú àgbẹ̀ fóònù yìí sí wa pé nísìn kó bá mi nílé, nísìn kó bá mi nílé, bàbá mi nu. Ẹ fi ilẹ̀ sáyé rẹ o. Torí mo mọ̀ yín dáadáa.
Àbá ni ẹ má rẹ́ nìkan kan pé àwọn ẹ̀sìn má lọ bí ẹnìkan kó lè má lọ bá ìbá mọ́mọ́ àgbà.
Ẹ̀kọ́ ní Markaz.
Wọ́n ní ẹ̀kọ́ ní Markaz.
Ẹ̀yin bàbá ẹ máa lọ lérò ń bẹ.
Ẹ lọ yanjú ẹ̀ pẹ̀lú àwọn bàbá wa.
Tí wọ́n bá yanjú.
Sábà ní yanjú.
Àwọn náà ti lọ́rọ̀ fámìlì ni.
Àwọn náà ti lọ́wọ́ ní fámìlì ní tẹ́lẹ̀.
Èmi lọ tó ń bẹ̀ ni.
Ìgbà àwọn bàbá wa kéwú Markaz ni.
Mo ti yọ wàhálà mi kó ń bẹ.
Àwọn ti gba wàhálà wọn ti fún wọn àti géètì wọn ti kó mbẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ń pè mí o, ẹ má pè mí mọ́.
Àbálẹ̀ tẹ́ ń pe àwọn, ẹ má pe àwọn mọ́.
Ẹ má pè mí mọ́. Ẹ má pè mí mọ́. Gbogbo yé mi bẹ̀ yín, ẹ má bínú. Ẹ lọ wójú tù lu ara yín. Èmi ní tẹ́mi fẹ́ ṣe tọ́pọ̀. Ìtọ́kàn kà ń ṣe o. Ẹ lọ wá títẹ́ bá ṣe fún lu ara yín. Tẹ́ẹ̀fì kú olóko bí tẹ́ ṣe kí ni o. Tẹ́ wá ẹ ti wọ one chance. Sọ bẹ́ẹ̀.
Ẹ lọ kálukú lọ wá tí ọba ṣe fún lu ara rẹ̀ láti kó ní oko ibi tí kálukú kó sí torí pé àbá fi ń yé wa pé ẹ ti wọ one chance.
Ìgbẹ̀yìn ọ̀rọ̀ ìyín wá tún ṣe tẹ́síkíyànù wàlá àwùsá kìí alàláyé àdá. Ẹ má di tẹ̀hárí kí bùdúró fi kú mọ́ yín lọ́wọ́ o. Ṣe é mọ̀ pé mò ń sọ fún yín, ó dàbí ìgbà tí ìsọkúsọ ọ̀rọ̀. Gbogbo òtàn tájìlá dábì tí ń pa nítorí mùdírù ni. Tẹ́gbẹ́ kọ́lá bọ́ bá sọ̀kọ̀ máa ṣe lọ́dọ̀ yín, bọ́ bá yàgbẹ́ kọ̀ máa ṣe lọ́dọ̀ yín. Ẹ lọ ṣètò ẹkú nú ọ̀tẹ̀.
Wọ́n ní ẹ ṣètò, wọ́n ní ẹ kó ní ẹ̀tẹ̀. Ẹ má jẹ́ bàbá Àmùdú Markaz kó kú máa yín lọ́wọ́.
Ṣé ẹ mọ ibi tẹ́ ẹ bá dé nísìn náà? Tí gbogbo yín yọra yín tẹ́lẹ̀ mọ̀ kankan pa rẹ̀. Ṣé Ìbàdàn ló ti ṣẹlẹ̀ ní? Àbí l'Abẹ́òkúta, àbí l'Ógùn, àbí l'Óǹdó? Ẹ tẹ̀ra yín nú. Ẹ tẹ̀ra yín nú.
Wọ́n ní ẹ tẹ̀ra yín nú. Kálukú ló mọ bó ṣe ṣẹlẹ̀.
Ẹ sì bàbá ń pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Wọ́n ní ẹ ṣe bàbá Shehu Markaz, ẹ ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ẹ má jẹ́ kí wọ́n bá lọ tán. Ṣé Rí bàbá yẹn dáadáa. Wàlá yajrimannakum shana'anu qawmin ala alla ta'dilu i'dilu huwa aqrabu littaqwa. Wa khayru ma yumassilukum fil markaz hadha al-yawm wa hadha al-mudir.
Ní ẹni tó tọ́, ẹni tó sì gbé, tó sì lè dúró ní àyè mọ́kàsùn lónìí, bàbá wa Sheikh Habibullah ni.
Wa shahida Allah, bọ́bọ́ náà múra tó lè bá yín lu àyè náà títí lọ yẹn tó jù lọ kò sí. Kò sẹ́ni tí ì bá ṣe nínú wọn o. Ẹ mọ́ tara yín, ẹ fi lára balẹ̀, ẹ jáwó kó nọ́ọ̀tẹ̀. Ẹni tí bá sọ nǹkan fún mi fún yín lẹ́yìn tí wọ́n sọ yìí, ó ti bẹ̀rẹ̀ sí kílì yín díẹ̀díẹ̀, ó ti bẹ̀rẹ̀ sí sí lọ́nà. Ibi tí iṣẹ́ Ádámù wà nù nísìn, ẹ ti ṣe Ádámù pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Wọ́n ní ṣe Ádámù lẹ́ ń wò níwájú yín ni.
Rárá, wọ́n ti lè pákí dàmí ètò. Ètò ìwí ni pé ẹni tó dàgbà jù ní ọmọọṣẹ́ Ádámù lóye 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 àti láǹkàlí lókè yẹpẹ lónìí, Mọ̀lánà Sheikh Muhammad Habibullah ni.
Allahu hayatahu.
Wàlá fahara, wàlá fahara, wàlá fahara. Gbogbo tí wọ́n sì wí, wọn kì í purọ́ o. Mùdírù yẹ parọ́, àrùn mùdírù pé máa ṣàjàngbìlà yóò sì jà kọjá là ìwọ̀n ń bẹ àwọn náà nù. Èmi ní kò eré lẹ́yìn. Bàbá kì í purọ́. Gbogbo òròyìn tẹ́ ẹ̀ ní ròyìn wọn, ń bínú ni, ń bínú lágbára ni, irọ́ gbogbo ẹ̀. Ẹ mọ́ ẹ̀jẹ̀ èmi ọ̀gbọ́dọ̀ bì Fílàní ọ̀gbọ́dọ̀ bì, òní dúró wò, òní dúró wò. Torí náà èyí tó sún kádàrá mi sẹ́yìn nu, ìtàjẹ́ ń sọ lọ́nu. Tó bá yẹ pé ayé sáyìí ni mo kọ̀nsẹ̀téètì lélẹ́yìn ni ń bá lọ bó ti yẹ kí n bá lọ ní èyí ti ju bí mo wà yìí lọ, bó ti yẹ jẹ́ kí wọ́n ti wá gbàgbé mi nílé. Ọ̀kan lèyàn wà fọwọ́ mú ìgbà fọlúwa.
Nísìnyí mi o.
Kàgbà f'Olúwa nísìnyí. Kàgbà f'Olúwa nísìnyí o.
Ẹ sọ bẹ́ẹ̀.
Kàgbà f'Olúwa nísìnyí. Kádàrá ò ṣe kọ̀ láì gbà. Kàgbà f'Olúwa nísìnyí.
Torí lè tẹ́ ẹ̀rìn káàkiri ó ti tó. Àtẹ̀yìntẹ́ ní kíní kan ní ni àtẹ̀yìn gbágbá ni tó ń ka gbọ́ ọmọ fọ́ọ̀mù káàkiri lẹ́yìn àfa èèyàn afẹ́sàtúnṣe ni, afẹ́sẹ̀gbá ni, afẹ́sàwo ni, afẹ́sẹ̀kòkò bàbá sán ni, ìranù lẹ́ ń ṣe. Ẹ lọ gbogbo ẹ̀tẹ̀ mi káàkiri, ẹ lọ jòkó, ẹ pé ayé pọ̀, ẹ gbé master plan jáde fún lu yín, kẹ ẹ gbé kádàrà rẹ̀ jáde, ẹ já níjẹta láàfà yìí lábẹ́ Emirate. Ẹnu challenge tèmi fún yín nísìnyí orúkọ kádàrà la tó wáyé kí lu yóò tó finish. Ètò lọ́kàn kìí sàròyé. Ètò náà la fẹ́ bá yín gbé kalẹ̀ tẹ́ ní ká yọ̀sẹ̀ nílùú, àti ti yọ̀sẹ̀ nílùú fún yín. Bàbá ò ti lè lọ bẹ̀ mọ́ nísìn lédè àga wọn wá, èmi ló ti lè lọ bẹ̀ mọ́. Àmọ́ gbogbo wàhálà tẹ́ mọ dálẹ̀ tẹ́ fi wá lùsì fókọ̀sì tẹ́ pé ẹjọ́ náà lámọ̀ràn lónìí lọ́la, ẹ̀jẹ̀ ajínà sí i. Bí sẹ́lá bá ń ṣe ni kò ní sáròyé tó tó báyìí.
Wọ́n ní ẹjẹ́ ṣiṣẹ́ ká ní pílánì fúlù wa, torí pé ẹjọ́ tá à ń ṣe yìí kò ní jáde bí táyà ká dé.
Tọ́ ẹ pé torí ara wa là ń dùn àdùtìlú.
Tó yẹ pé gbogbo eré ara wa là ń dùn àdútìlú.
Torí ara wa là ń dùn àdùtẹ̀sìn.
À ń dùn eré ara wa àdútẹ̀sìn.
Torí ara wa là ń dùn àdùtàwọn ọmọ ìyá wa gan-an tí wọ́n rọ́nà lọ.
Ó dàbí tá à ń dùn eré ara wa dé àdútà àwọn ọmọ ìyá wa táwọn ò tiẹ̀ tí ìrọ́nà lọ tí wọn ò tí ì rí gbígbé gbà.
Ẹ má tara yín, ẹ sáyé ojú yín ọjọ́ tó lọ. Subhanallah.
Wa bihamdihi subhanallahi al-azim.